Àdùnní Akéwì mo dé lónìí o, nítorí Olúwàbùnmí Tèmiládé Palace Queen. Òun ló ń ṣayẹyẹ ọjọ́ ìbí lónìí. Mo kí ọ, mo kí ọ. N ò ní ṣàì kí ọ délé bàbá tó bí ọlọ́mọ. Ǹbẹ́yìn lọmọ Ẹlẹ́mẹ̀rẹ̀ nílùú Ìtòkò lábẹ́òkúta. Ọmọ Abíkéjidé, ọmọ aríwínpalẹ̀, ọmọ arítọ̀wẹ́sẹ̀ lóríkì ilé àwọn bàbá rẹ̀. Wọn alẹ́ni tí ò rí wínpalẹ̀, èèyàn tí ò rí tọ̀wẹ́sẹ̀ ò ṣe talábíyamọ. Ọmọ afọkúrò kóṣẹ́, Ọ̀ṣun èrúbùmájà èkéjò, ọmọ Ẹlẹ́mẹ̀rẹ̀, ọmọ fọ̀kìrè ṣẹlóko, ìran bàbá tí yín múgbìn lórí yẹ̀, wọ́n lọ mẹ́fọ̀n lọ tòun toro. Ilé ọmọọba arọ́làṣà, ilé ọmọọba arọ́làyàn, ọmọ òòṣà ńlẹ̀ fẹ̀, èpè kì í pa wọ́n níran bàbá rẹ̀. Tèmiládé o, ẹ̀yin lọmọ akọ́lálá kó tó wọjú ogun. Ọ̀ṣun èrúbùmájà èkéjò, ọmọ Ẹ̀gbá, ọmọ Lísàbí, ọmọ agbòǹgbò àkàlà, ọmọ asẹ́ tí ń mú mi kíkan kíkan kíkan. Kò sóhun tó ń ṣe ní Mẹ́kà tẹ́ kì í ṣe lẹ́gbàá Aláké. Wọ́n momi sẹ́mísẹ́mí Mẹ́kà, ẹ̀yìn momi odò Ògùn. Wọ́n ń gàràfà bẹ́ẹ̀ lẹ́yìn golú mọ́. Ẹ̀yin lọmọ lòmùlòmù lòrò ń kù, ń bí yùmùyùmù lòrò ń ké. Èèyàn ò ní nílé bàbá kó má máa nídìí ilé ìyá tá a ti bí. Ilẹ̀ Ìbàràpá nílé ìyá rẹ̀ Ànífà. Ilẹ̀ o, ọmọ Ìbàràpá méjèèje, ìyẹn nílé Olúgbọ́n ń kí o. Ọmọ àríbíkà ti ọ̀gìn, ọmọ lọ́hun tó lọ lóko gèrè, kọ́lọ́lọ́ má bàa pọlọmọ. Ṣèbẹ́yìn lọ́lọ́mọ lọ́lọ́ lọ́lọ́sàn, alágbàlá ló lóoru, ọmọ bó ń rókè òkèrè ọmọ pa gbóngbó dání, torọ́ pa gbóngbó náà fi ń mọlé ọba. Ilé ọmọ asọgbódilé, Tèmiládé o. Ilé ọmọ aṣàgbẹ́dì ìgboro, ọmọ aṣàtàndọ́jà. Ilé ọmọ ayé tí ń pọnmọ rẹ̀ lókè ìdó, ọmọ ayé lógún pa mí ń kú dandan, ọmọ òkè gèrè lọ́gbọ̀n. Ìdẹ̀rẹ̀ sùúrù ọkọ̀ lù bàǹtàbàǹtà ni wọ́n koríki ilé ìyá rẹ̀. Ó ti ṣọdún èyí, wàá ṣe púpọ̀ nínú àlàáfíà òun ìdẹ̀ra. Olúwàbùnmi, ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń rọ́mọ obì lórí àtẹ, ìwòyí àmọ́dún nínú ọlá ńlá òun ìdẹ̀ra àtàlàáfíà.